Òní á ní ìyẹn sáṣe mọ́. Bí ọ̀pẹ àwọn obìnrin lúlé ọkọ, à ń ìyàwó. Èyí tó sìn, èè ṣe ìyàwó lé ọ̀dẹ̀dẹ̀ ti tèmi. Ọmọ kí n bá jò sí adínú ilé rí a, kí a bá dúró kí a bá ní ṣe ìlà ìyàwó mọ̀. Ọmọ rere nílé bàbá nílé ìyá níbi tí o ti bí mi. Irú ni ọmọ ẹ̀ ti pé ọdún 10 tó ti ní náà wípé òun ní bá mọ́ mi òun lọ rè kó. Nítorí pé kí ni ìwà ni. Bọ́ọ̀nìyàn bá kọ́ ilé 10, tẹ́bàá níwà, ẹgìrìn láàbà gbogbo èyí. Ìyá obìnrin kí ara tú ayé rẹ̀ àrùn kí ara tún ṣe ní ọ̀dẹ̀dẹ̀ ya lílé ọkọ. Èèṣe wípé ọmọ ọkọ máa léwu. Èèṣe wípé kẹ́gbọ́n ọkọ súnmọ́ ọ. Èèṣe wípé bẹ́ẹ̀ ní èyí ọkọ. Wọ́n nìyàn bá jó sí, á mọ̀ ọmọ ni. Èèṣe olórí burúkú ọ̀nìyàn. Abiyamọ gidi, yèyé ọmọ ni. Èèyàn ọmọ tó jẹ́ pé èso ń bí iye kọ́ èèyàn bá rí ọ láàárọ̀, á mọ̀ wípé ènìyàn gidi ni, ẹni òbí ilé rẹ ni, ẹni tara èèyàn gidi jáde ni. Láìpẹ́ láì jìnnà, ìyá tó wá bá mi ṣe márèèjì. Kí máa bí kí bá sọ mi mo ti wá ìmáa sanwó mọ́tò mi, ìyá jẹ́ torí ọjọ́ òbí yìí. Èso lórí burúkú ọ̀nìyàn nínú ilé mi ṣe é wo. Nílé ọkọ èso lórí burúkú, nílé bàbá èso lórí burúkú, láàrin mọ̀lẹ́bí èso lórí burúkú. Ìṣe wọn dúpẹ́ o. Nínú ìjọ Ọlọ́run èso lórí burúkú. Èmi níwò, èmi ló bí Bọ́lá, ṣùgbọ́n ilẹ̀ mọ́ hàn, èmi ló bí Bọ́lá o. Òun ló bí rẹ̀ láti títí ní lọmọ níta máa kọrin pé òun mi bá mọ́ mi rè kó, òun bá mọ́ mi rè kó. Mo lè dúpẹ́ fọ́lọ́run lónìí. Orí burúkú bá Bọ́lá dúlé rẹ̀, Bọ́lá ò lé rẹ̀ kú lé rẹ̀ tú. Mo yin Ọlọ́run lógo, ìṣe wo dúpẹ́ o.
Ẹ ṣeun. Èyí á yọ̀ lẹ́nu rẹ̀. Ẹ wò ó, ṣé ẹ tiẹ̀ ní dialect tẹ́ fi sọ̀rọ̀? The funniest and the most comic dialect in Nigeria ni. Ẹ dákun, ẹ bá mi fún wa ní àtẹ́wọ́. Òòṣà ní ọ̀sẹ̀ nítorí toró òòṣà ògbòbí ní tirẹ̀ lórí orí lọ́wọ́ ní. Mo kí wọ́n lẹ́nu ọ̀dọ̀ wọn òòṣà wọn nù. Èkó àkété ìlú òkúta. Ọmọ ìpéjú ló hàn ìgbẹ́ndẹ́kẹ́ òpá ṣọ̀ṣọ̀ wọ́jà. Ẹ mọ̀ bá bò ṣọ̀ṣọ̀ ní ọ̀rọ̀ ìdílé wọlé lé bàbá tó ní gbogbo yíyá mọ́ ni. Ókè ìlú wo ni mo ti wà? Ìwé ìpínlẹ̀ kò bẹ́ẹ̀ wò ní kókóró olúwo ló ń bàbá wọn fi ìdílé wọn. Èyí ló ní ìlú ẹ̀jẹ̀ bá gbẹ̀gbẹ̀ bá pẹ̀lú bẹ́ẹ̀ ní ètò eré ẹ̀jẹ̀ ìlú tóbi ìrọ̀kẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọba tó rò. Ètò eré ẹ̀jẹ̀ ìlú tóbi ìrọ̀kẹ́rẹ́ gbàgbé ọba tó rò. Èmi àbárí wọ́n bá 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 sí. Àgbẹ̀dẹ́lẹ̀ bàbá tọ́mọdélé ìyá. Èrò tí lè rí ìrẹ̀lẹ̀ bá lọ́dọ̀ ọmọ ọ̀gbọ̀n lójú. Ojú owó ìjẹsẹ̀ ilé tó ní ìrọ̀kẹ́rẹ́ ìjẹ́ lórí ọba ìtòrò. Ojú owó ìdájẹsẹ̀ ilé tó ní ìrọ̀kẹ́rẹ́ ìdájẹ́ ọba ìtòrò. Òmìnira bá rí mú bọ́ ọba mú bọ́ ìṣù mú padà ní ìtẹ́rẹ́ etí iye lọ́dún. Ìwọ ọmọ olódò ọba máa tẹ́ni pẹ̀lú máa tẹ́ni pẹ̀lú. Ìwọ mọlọ́lá tí sákẹ́kẹ́, ìwọ mọlọ́lá tí ká bàjá. Èdèdè ìsẹ̀lẹ̀ àtẹ̀jáde, ìwọ mọlọ́lá tó ní ìkọlà. Jágba nípa ní ìyá mọ ìgbéga sá ìkí ìlànà ìgbéga ìwòsàn. Ìlú wo ló tún wà ń bí yìí? Sẹ́ẹ̀bà wà ń bí yìí? Ẹ̀gbá Ẹ̀gbá tó ní wọn bí ńlákẹ́ sẹ́nu wúyẹ́ àgbà tó gbọ́dọ̀ bí ẹ̀jẹ̀. Ọ̀dọ̀ ọ̀gá wa ilé káwọn àgòkè àràbà lọ́dún bá ti tó owó olúkalẹ̀ yìí kú. Ẹ̀yin lọ́mọ ìjókòó orúmọ̀jọba ọkọ̀ rẹ̀ rú kì í sí ní ẹ̀kọ́ wọn gbọ́dọ̀ sí ni. Bàtà òkè máa tẹ iṣẹ́ ìdíje wọn ni. Ọ̀rìn náà kékeré ìgbà tí wọ́n sẹ́yìn òbí tó tẹ́tí lọ́wọ́ ìṣàlẹ̀ owó àpò ìgbàlùgbà. Ọmọ wọ́n mú lórí ogún ìgbàlùgbà yìí ní lórí ogún. Ojú gbogbo yín iná ní tẹ́wọ́n lórí lébi ìmọ̀ràn ìtẹ́lẹ̀ gbogbo wa. Ìlú wo ló tó wà ní Ìjẹ̀bú ńkọ́? Ọ̀yọ́ wà ní Ọ̀yọ́ kọlá ìjọ ìlànà òkè Ọ̀yọ́ ní ṣe bí bàbá ìgbọ́ ọ̀kan. Ọ̀yọ́ yá ooo, Ọ̀yọ́ lùwọ́ òde ìgbọ́ lálẹ́ ìbí Ọ̀yọ́ gbogbo ń lé sí. Ọmọ àjàgbá ilé, ọmọ àjàgbá òde, àgbàrá òjò tí bá ní já tí bá ìta bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọ̀yọ́ mọ́lá ẹ̀fìn òjò bá sẹ̀kẹ̀rẹ̀ lábẹ́ ọmọ àtìgbà. Ọ̀yọ́ lọ́lọ́ba ooo, Ọ̀yọ́ lọ́lọ́ba. Ọ̀yọ́ lọ́lọ́ba, Ọ̀yọ́ lọ́lọ́ba ooo, Ọ̀yọ́ lọ́lọ́ba. Ẹ jọ sẹ́jà ló wà níbí. Ìjẹ̀bú gbàgbọ́ gbàgbọ́ tẹ̀lé ọ̀lẹ̀. Ẹnìkan òfò níjẹ́ òfòrí ìgbàgbàgbà lọ́gbọ́gbọ́ mú ọgbẹ́rẹ́ ẹ̀ mọ́. Bọ́bá wùjẹ̀bú ẹni jẹ ní oyún. Bẹ́ẹ̀ jẹ̀bú ẹni jẹ ní oyún. Bọ́bá wùjẹ̀bú abẹ́ni jẹ sórí ìjọba ẹgbẹ̀mọba ẹ̀lágbẹ̀mọ ìfowó wìnìwìnì. Ṣé àwọn ènìyàn wà ní? Òtù àtẹ̀sán bá tẹ̀ bí òun rẹ̀ ṣé náà gbọ́ lọ́dọ̀ ọmọ ni? Wọ́n ní wọn ò sí bí. Ògbómọ̀ṣọ́, Òṣogbo òkì, ọmọ èrò mẹ́ta, àlèbí bá mẹ́ta kẹ́rẹ́ má sì gbà lọ́rùn mi. Òṣogbo ìyá owó Ọ̀ṣun ṣẹ̀kẹ̀ṣẹ̀ owó ìyàlù láti gbogbo ìbọra tí gbèrò mi. Ẹ bá ń kéré èyí Ọ̀ṣun. Ẹ bá ń kéré èyí Ọ̀ṣun. Ọba tó mẹ́wàá gbó gbẹ̀dá lóde Òṣogbo. Òṣogbo ìwà owó ìlú Ọ̀ṣun ìlú mi tán lórí ilé ìgbàlódé tọ́lá gbogbo wa. Ókè ìlú wo ni mi ò tí ì yà? Kálábá mo kí lọ́nà ọbẹ̀ ń wọ̀. Mo kí ń jùlọ. Dábọ̀ ìdá bẹ̀rẹ̀ lẹ́yìn bàbá ń kí ẹ lọ́rùn. Ó gbé ìkí ọmọ àkókò ní ìjà. Ọmọ òmùlá méjì ìfisẹ̀ ìyẹn.
Síbi lọ sẹ́nu lẹ̀ ń lanu.
Tí ṣíbí bá tún padà, ẹ̀ tún panudé. Ẹ̀ torí náà, èyí tẹ̀ ń ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ ìpanudé lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Amen. Amen. Nítorí ẹni tó ń ṣe birthday lẹ́nìí gbọpẹ́ wa. Wọ́n ṣàmì, wọ́n ṣàmì, Olódùmarè báyìí wá. Ìlú le, ọ̀wọ́n gógó gbòde, síbẹ̀síbẹ̀ ààyè ọpẹ́ yọ. Gbogbo fóònù wa àlùtà, à ń ráyè ṣe TikTok, gbọ́pẹ́ wa. Àlù fóònù wa ń gbàǹjo, Olódùmarè àní ògbà yìí wá. Ọ̀wọ́n gógó yìí máa pọ̀ gan. Gbogbo nǹkan ló wọ́n, síbẹ̀síbẹ̀ àyè birthday yọ, gbọ́pẹ́ wa. Nàìjíríà tá a wà yìí, Nàìjíríà gbogbo wa ló kàn ní. À ń pariwo ọ̀wọ́n gógó, onípatí pè wá, awówó mọ́tò, àwa síbi gbáyín wá. Wọ́n ṣàmì, wọ́n ṣàmì, Olódùmarè gbọ́pẹ́ wa. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó débí láyọ̀ àtàláfíà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó sìn wọ́n wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó wá wòran pé kí ló fẹ́ ṣe, mo fẹ́ wò bóyá fẹ́ ṣe. Lórí àwọn yẹn náà, gbọ́pẹ́ wa, gbáyé wá. Wọn ò lè ṣàmì, Olódùmarè gbọ́pẹ́ wa. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ há nǹkan lẹ́nu, jẹ́ kán lè ríran rí wa, gbọ́pẹ́ wa. Gbogbo àwọn tó kó gift wa, má jẹ́ kán gbàgbé sápò lọ, gbáyé wá. Àní gbogbo àwọn tó fẹ́ fún ní nǹkan lówó tí wọ́n ti wò pé kò rí mi, gbogbo ìgbà tí wọ́n ń jó kò rí mi, ó rò bí amọ̀ wá náwó ni, àṣírí ti tú, ẹ wá náwó, gbáyé wá o. Oní nǹkan ṣì wà lórí ìdúró o. Ìlú ilé àtàwọn gbogbo adúpẹ́ ajẹun àtàwòpá wa lórí, gbáyé wá o. Wọ́n ṣàmì, wọ́n ṣàmì, Olúwa gbọ́pẹ́ wa. Lórí gbogbo ìdílé orí nǹkan, gbáyé wa. Lórí ẹgbẹ́ ayaba Ẹ́sítérì, gbọ́pẹ́ wa. Àwọn ẹ́sà ò sí bí. Àwọn ẹ́sà láwọn wà bí. Adé orí wa ò ní ṣí bọ́dà nù, gbáyé wá. Gbogbo ọmọ tó lódùmarè fi lé wa lọ́wọ́ wọn nídò, Olúwa gbọ́pẹ́ wa. Gbogbo àwa táwa ń bìbà ìta bá délé àní tàdí mẹ́yìn ká tó wọlé, gbáyé wá o. Nítorí ẹlòmíì tó bá ti yọ lókè láti ilé ẹ̀ báyìí, á ti máa wọ́n tó ti ń dúró méjì mẹ́ta, á máa wò pé kí ló dé, kí ló ṣẹlẹ̀. Ohun bẹ́ẹ̀ kò ní fọ̀ sí wa o, gbáyé wá. Àwa ò ní tàdí mẹ́yìn ká tó wọlé o. Gbogbo nǹkan tá a fi sílẹ̀ nílé yìí tó mí tí ò mí, gbogbo àwọn máa bá láyọ̀ àtàláfíà láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan lówó tẹ́ ẹ gbàgbé, ẹ rántí oní nǹkan. Gbogbo ẹ̀yin tó bá wá ti wá fún àwa lówó, bóyá ẹ fẹ́ fún wa ní ₦500, ẹ ṣe mistake lọ fún wa ní ₦1,000. Àǹfààní wà láti gbowó yín padà tẹ́ ẹ bá ti mọ serial number owó yẹn, èmi ò ní jègún mẹ́ran. Ẹ sọ serial number owó yẹn, màá yọ́nú owó tó wà lọ́wọ́ mi, màá dá padà. Àwa ní integrity tiwa, a kì í mú nǹkan ní nǹkan mọ́ tiwa. A dúpẹ́ lọ́wọ́ olórin wa, olórin yẹn, in fact, ṣe mọ̀ pé tí orin mi bá ń lọ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ máa wò ó pé kí ni ẹni yìí ń kọ yìí. Ìgbà tó lórin yẹn bẹ̀rẹ̀, ọwọ́ tó fi bẹ̀rẹ̀, mo mọ̀ pé ẹni yìí mọṣẹ́. Mo mọ̀ pé ẹni yìí ó mọṣẹ́. A mọ̀ pé ẹ mọṣẹ́, ẹ bá wa reduce ẹ̀ díẹ̀.
Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ táwa bí báyìí, I recognize presence yín àníṣe ní gbóbi ọ̀wọ̀. Láṣẹ Èdùmàrè àní pọ̀ ẹ̀jẹ̀ o. Kí wàá ní tó le tó bá àwọn ọ̀dẹ́ra kéwì? Kí ni tó le tó bá àwọn? Wọn ní ẹ̀ kojú bá mi, kojú ayé yìí ò lè. Olómi kan kọrin tó ní ayé ò lè fẹ́ni tó bá gbàgbọ́ pa ayé ò lè, ayé yìí ò lè. Bùfún mi bùfún ẹ lọ̀pọ̀lọ́ ń ké lódò. Ẹ tí èèyàn kan bá dínà tó léèyàn kan ò ní rọ́nà lọ, òun gan fúnra rẹ̀ ò ṣiṣẹ́ àbí tó bá dúró sójú ọ̀nà báyìí bí oníjẹ́ kó kọjá, òun gan fúnra rẹ̀ ò ṣiṣẹ́, ojú kan ló wà. Nítorí náà làwa ṣe, èmi máa ń sọ tèmi, máa ní ìjọ onítẹ̀síwájú ni mò ń lọ, movement àbí àwa máa ń move ní tiwa ni onítẹ̀sí, ìjọ Kérúbù àti Séráfù onítẹ̀síwájú, Divine Blessing Cathedral, Victory District, agbègbè aṣẹ́gun àbí. Nítorí ẹ̀ la ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo pàtí wọ́n sọ pé kóníkálukú máa wá sọ̀rọ̀ nípa Mrs. Tèmiládé Omilabu, oníkálukú ló sọ tiẹ̀, kò dẹ̀ ń ṣe rọ́, bó ṣe rí gan òun ni wọ́n ṣe sọ, èmi náà rí tèmi mo sọ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìbàtà débì báyìí lẹ́ẹ̀kan tí olórin yẹn ń kọrin, spirit wa align pẹ̀lú ẹ̀. Ó kọrin yẹn débi pé gbogbo àwọn tí ò fẹ́ jó tẹ́lẹ̀, gbogbo wọn ni wọ́n dìde. Tẹ́ bá fẹ́ pe olórin yìí ẹ̀ sí ayẹyẹ, ẹ̀yin náà ti rí bóyá ṣe, ẹ ti rí pé no dull moment ni, no dull moment. Everybody ṣe kí ni, àjò àṣẹ gbogbo body. Ẹlòmíì nǹkan tó jẹ́ pé ńgbà tó fẹ́ kúrò nílé, ó pẹ̀gbẹ́rìn ni, kò fẹ́ kí ìyá onígàrí rí òun, ó ṣáà kọjá, ó débi, ó ti gbàgbé pé ìyá onígàrí ń dúró lé kóun tó wá délé. Agbára tó ń báni tán ṣòro ẹni á bàlẹ̀ ẹ, wàá rówó onígàrí san láṣẹ Èdùmàrè. Opicom Ọláoyè, ṣé mo gbà? Opicom Ọláoyè, àwọn ní olórin wa o. Mo fẹ́ fún yín ní MTN card. Gbogbo ayé tẹ̀ ń lo MTN, ẹ yẹ mú fóònù yín, ẹ tẹ nǹkan tó máa ń pè sí yẹn. Ṣé ti tẹ̀ ẹ́? MTN ni o. Ṣé ti tẹ̀ ẹ́? 7051002792. Ẹ wá fi zero síwájú seven yẹn, àwa di 07051002792. Ẹ like fà, nọ́mbà olórin nìyẹn, nọ́mbà Opicom nìyẹn. Tẹ ẹ bá pè é, òun ló máa gbé, kò lọ́mọ nkele tó ń bá gbé fóònù, mo jẹ́rìí ẹ̀, òun ló máa gbé nǹkan ẹ̀. Gbogbo òde ayọ̀ ló ń lọ. Ìbànújẹ́ òde kò ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ó dàbí nǹkan tó ṣì kù tá a sì fẹ́ ṣe tàbí ọjà kéwì. Wọ́n ní àwọn tó ẹ̀ṣẹ̀ dé àtàwọn tó tún sì fẹ́ jó pẹ̀lú oní nǹkan, Opicom wà lẹ̀ fún wa, tó yẹ pé mo mọ̀ pé tá a bá ti pé Opicom báyìí, tọ́picom bá gbá máìkì mú, tọ́picom bá gbá máìkì mú, máìkì yẹn náà kọ́ máa ṣe ọpì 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 ọpì, I feel alright, ọpì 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 ọpì, I feel alright. Opicom oya bàdà.
Ẹni Olúwa ṣe lóore náà, ó máa wá sókè, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, Olúwa dúpẹ́. Ènìyàn kan kọ́lá alájà mẹ́wàá tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Aya omi làkùn. Wẹ́rẹ́ ló bá ṣe, wẹ́rẹ́ ló bá ṣe, òkú ọ̀rọ̀ kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá ṣe. Wẹ́rẹ́ ló bá ṣe, wẹ́rẹ́ ló bá ṣe, wẹ́rẹ́ ló bá ṣe, wẹ́rẹ́ ló bá ṣe. Kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá ṣe. Etí Ọlọ́run, kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá ṣe. Wẹ́rẹ́ ló bá ṣe, wẹ́rẹ́ ló bá ṣe, wẹ́rẹ́ ló bá ṣe, wẹ́rẹ́ ló bá ṣe. Etí Ọlọ́run. Ọlọ́run mi, kò yẹ kí ọkàn mi máa yọ̀, ó sì lóyún balẹ̀. Ọjọ́ náà lọ́jọ́ náà tí Jésù ẹ̀ ẹ̀ṣọ́ mi ni. Ó mọ mi kí àgbàdúrà kí mo ṣọ́ra kí sì máa yọ̀. Ọjọ́ náà lọ́jọ́ náà tí Jésù ẹ̀ ẹ̀ṣọ́ mi ni.
Balógun bí iná lọ́rùn ọ̀gbẹ́ dáná ogun. Apáta ibà tó sọ ní ayé rọmọ ojúbà lọ́dọ̀ rẹ̀. Adégini, arìngìnì ọba mi ò rìn gìnìgìnì bọ́mọ ènìyàn lẹ́rù. Òkè ńlá rọ́gùn má ti dì í, aríranjùran lọ. Òrùlé òkè tó borí òde àgbáyé pírá pírá pírá. Ọba alágbára, akọ̀mọ́sẹ̀gbè ìkà. Ìwọ ni, ìwọ ni. Ọlọ́pàá nínú Ẹlẹ́dùmarè ọba àjọbọ. Balógun bíi iná ọlọ́run ọ̀kàǹkà kúrúkú dáná ogun. Bákúrúkú bá kúrúkú ọba mi ọ̀la kúrúkú jagun ìkàyà. Ọlọ́run ìwọ ni. Àrọ̀nìrọ́gùn má sì dí Ẹlẹ́dùmarè ńlá. Kábíyèsí rẹ ọba tí borí gbogbo ogun. Àrọ̀nìrọ́gùn má sì dí aláì má sì ti máa ń jọba mi. Gbogbo àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì.
Ìjọsìn ẹ̀ṣọ́ mi lù, ó kọ́ mi kí àgbàdúrà kí máa ṣọ́ra, kí sì máa yọ̀ ọjọ́ náà lọ́jọ́ náà. Ìjọsìn ẹ̀ṣọ́ mi lù.
Olúwa wa, Olúwa wa, Olúwa wa. Àrọ̀nìrọ́gùn má sì dí Ẹlẹ́dùmarè ọkùnrin ogun. Ọba tí jáde bí iná Ẹlẹ́dùmarè ọba alágbára gíga ìjìnlẹ̀ ìfẹ́. Àtó sáde Ẹlẹ́dùmarè ọba ogun. Tí ìjìnlẹ̀ tí ń bẹ lókè ọba àríyánu. Ìyanu ọ̀gànjọ́ kí lè yí ọ̀sán Ẹlẹ́dùmarè ọba alágbára gíga. Ọba tọ́jọ́ ìbá òwúrà òsì lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ lójú ẹgbà mi. Àmọ̀yẹ àràmàǹdà tí bọ́ ọba aráyé ò lè ká láéláé. Apá ńlá ni ẹ ò Jésù lókè.
Ọjọ́ náà tí Jésù wá, ẹ̀ṣẹ̀ mi ni ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, kí.
Olúwa dákun má máa fi ṣe ìbínú. Kábíyèsí Elédùmarè ọba àjọbọ. Orí tí mo fi kí wọ́n tó. Àwọn tí kọ̀ wọ́n láwọn òbí tó fẹ́ wọn lóore kí ló ṣe. Olúwa tí jẹ́ ká lọ ká tún padà láyọ̀ Elédùmarè ọba ògo. Àròjò ó ní má tì í. Kábíyèsí ẹlẹ́bùkún òkè. Àpáńlá Ọlọ́run ọ̀gbàgbà tèrè gbàgbà ọba mi ọ̀gbàgbà tèrè gbàgbà. Tagbára tagbára làgbàrá fi fẹ́ gbàgbà lọ́wọ́ alágbára. Ìta gbangba lálágbára mú kágbára ó gbà.
Lọ́jọ́ tí Jésù wá, ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, kí sì máa yọ̀. Lọ́jọ́ lọ́jọ́ tí Jésù wá, ẹ̀ṣẹ̀ mi nù.
Sẹ́ẹ̀rọ̀ lọ́rùn mi ò, sẹ́ẹ̀rọ̀ lọ́rùn mi. Asọ̀rọ̀ máa yẹ, asọ̀rọ̀ máa yẹ, sẹ́ẹ̀rọ̀ lọ́rùn mi. Sẹ́ẹ̀rọ̀ lọ́rùn mi ò, sẹ́ẹ̀rọ̀ lọ́rùn mi. Asọ̀rọ̀ máa yẹ, asọ̀rọ̀ máa yẹ, sẹ́ẹ̀rọ̀ lọ́rùn mi. Ẹ̀rọ lọ́rùn abẹ́ẹ̀rí. Òrùlé òkè tó borí òde àgbáyé pírá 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 kábíyèsí Elédùmarè ọba àjọbọ. Ìbẹ̀rù òsì ìfòyà òsì bá ní tí bá ti ń sin Jésù lọ́jọ́ gbogbo. Èkó máa jó òkú sì máa yọ sí. Aláàánú lọ́lọ́run, olùkùnú lọ́lọ́run, olùkùnú lọ́lọ́run. Onílé ọlá, alágbàlá wúrà, ó fi ká sí pẹ̀lẹ́sẹ̀ la o. Ọba tó ní káyọ̀ káyọ̀ mi lẹ́nu Jésù ayọ̀ mi lẹ́nu kábíyèsí ọba ìjìnlẹ̀. Sẹ́ẹ̀rọ̀ ọlọ́run mi yóò, sẹ́ẹ̀rọ̀ ọlọ́run mi. Asọ̀rọ̀ máa yẹ, asọ̀rọ̀ máa yẹ, sẹ́ẹ̀rọ̀ ọlọ́run o.
Ọlọ́run o,
Sẹ́ẹ̀rọ̀ ọlọ́run o. Akọ́dá ayé ìgbà, àṣẹ̀dá ayé ìgbà, kábíyèsí àjùbà lọ́nà ìgbà tọ́lá ayé ṣe Elédùmarè ọba. Cheers. Cheers. Wípé o fi ife kan ife, ìfífi kan fi lápẹ́ bí wọ́n ṣe ṣe to your good health, to prosperity, to your wealth, to longevity in the name of Jesus. We may have a seat. Ẹ jẹ́ ká jókòó lórí ẹsẹ̀ wa. Kọ́lẹ́ máa rántí MC. Ẹ jọ̀ọ́ mọ̀nàkàì. Ẹ jọ̀ọ́ Mr. Omilabo kí wọ́n máa bọ̀ báyìí. Gbogbo àwọn ọ̀rẹ́ wọn pátá korogodo. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re ẹ máa bọ̀. Ẹ máa rí mi. Ẹ máa rí mi kẹ́ ẹ.
Àní.
Mr. Gold.
Orúkọ Jésù náà mi.
Góòlù bàbá òrùka. Ó náwó àtẹ́wì. Ó náwó àtẹ́wì. Èèyàn tóbi lábú.
Àwọn àdúpẹ́ láwọn òòrè. Orúkọ Jésù òun náà mi rí rẹ̀ gbà òde. Àwọn àdúpẹ́ lọ́wọ́ Jésù òòrè. Orúkọ Jésù náà mi rí.
Bàbá nìyẹn.
Àtúbí jù ọba.
Bàbá bàlẹ́.
Níbi tí Jésù
Balógun nílé lóko.
ojú
Èèyàn tóbi lábú.
Tóbi jù.
Ó náwó omi lábú lọ́wọ́.
Amóni. Ẹ̀rù jẹjẹ lọ.
No.
Ọba wa. Níbi tí Jésù wà. Ojú
Gold.
Àwa lọ́ba gíga.
Bàbá ni bàbá tó sìn. Bàbá Olúwagbénga.
Bàbá o.
Omilabu o, ọkùnrin àtàtà, ọkọ Tèmíládé, bàbá Olúwa tó sìn, tó sọ̀rọ̀ báyẹn tó tún ṣe fúnilé. Bàbá tó sìn à. Daddy, daddy. Bàbá nìyẹn, ó náwó Omilabu. Ìṣẹ́lẹ̀. Mama di mama. Ó wà níbẹ̀.
Ọba tó bá ní lọ́jọ́ gbogbo. Ìjìnlẹ̀ bí ayérayé o.
Mami David.
Ìrẹ́ ló bá wa.
Bàbá Nokia.
Ògo ló yẹ fún Ẹlẹ́dùwà. Ògo ló yẹ fún Ẹlẹ́dùwà. Ọpẹ́ ló yẹ fún bàbá. Ọpẹ́ ló yẹ fún bàbá o.
Omilabu.
Ẹni tó dájú gbogbo ayé lọ.
Bàbá ni bàbá tó sìn. Bàbá Olúwa gbẹ̀míga.
Ẹ̀gbọ́n.
Yóò bàbá Nokia.
Wọ́n máa gbógun rẹ̀ ga o.
Yóò.
Èmi yóò máa yìn ọ́ Olúwa nígbà gbogbo. Wọ́n kò kìkì orí rẹ̀. Ọba fún mi. Mo máa yìn ọ́ Olúwa.
Omilabu.
Wọ́n máa gbógun rẹ̀ ga.
Ọkọ̀ Comfort. You are comfortable. Omilabu. Àṣẹ ìṣe tó ṣe.
Mo máa yìn ọ́ Olúwa.
Yóò.
Wọ́n máa gbógun rẹ̀ ga o. Mo máa yìn ọ́ Olúwa nígbà gbogbo. Wọ́n kò kí Olódùmarè tó tó.
CDA chairman. Oh! Mr. Abubakar. Yóò. Iná ò ní tánwó bàbá. Yóò. Ọmọlára ẹni.
Ó kà yín jẹ́ wájú sọ̀rọ̀ àtẹ̀wájú. Orí jẹ́ gbogbo àpàdà sí ilé wa láyọ̀ láyọ̀ o. Àwọn kan wá bá wọn díkẹ̀. Wọ́n má ṣe kàn bínú ọlọ́wọ́n bá.
Yóò.
Àwọn tó bá wà lálejò níbí, ara máa ní wọ́n gbogbo. Gbogbo ọ̀rọ̀ báyọ̀ kò bá ti bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyá mi jẹ́ bí abiyamọ tòótọ́, abiyamọ rere lọ́dẹ̀dẹ̀ ọmọ, lọ́dẹ̀dẹ̀ ọkọ, sorry. So she's a good woman, she's a good person, and she's very nice to people. So that's all I can say.
Wonderful. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní a kì í mìíràn ọ̀sẹ̀ ọjọ́ ìṣòro bá mi fún un ní àtẹ́wọ́ ọwọ́ ní èèyàn dáadáa ní mami. Láìpẹ́ a máa lọ síbi cake cutting, and we're still going to do toast to the celebrant. But before then, ladies and gentlemen, ẹ jẹ́ kí n sáré sí lé.
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ẹ jẹ́ kọ́kọ́ béèrè, tẹ́ ẹ bá fẹ́ sòótọ́ nílẹ̀ Yorùbá, ìlú wo lẹ mọ̀ tí ọmọ ìpè iṣẹ́ wọn kì í ṣépè? Ẹ́ níbo lọ́sùn ẹnìkan ní Iléṣà lókè tí ọba ti ní bá lùkúlùkù, ìwọ náà ti máa gbé ìbáraṣẹ́ ẹ bá fún àwọn Iléṣà ní àti wọn ìṣépè àbí tí wọ́n wá fún ẹnìkan lókù. Ẹ́ Kwara àti súnmọ́ àyùdá náà ìṣépè àbí abáńbínú wọn lóko. Ẹnìkan ní Ìjẹ̀bú, mo ní ọmọ awúrẹ́ pàṣẹ gbanú. Ẹ̀gbá àti tí wọ́n ń bínú bá yàn yà lọ́gbọ̀ wọn ìṣépè. Ṣé kìí ṣe ìlú tí ọ̀nà ìgbésẹ̀? Ẹ Ìbàdàn ní talọ́gà Ìbàdàn ni. Ó lè gbé ìpìlẹ̀ Ìbàdàn, ìbéèrè wọn máa ń bìyàn. Àwọn máa gbé ṣé nǹkan ọ̀nà ẹ̀sìn àbí ń gbé ta lórí ẹ̀yìn ṣé òṣèré ibu sọ́ọ̀pẹ́ ẹ dákun, ṣé èpè ni àbí béèrè? Ìbéèrè ni, kì í ṣe pé bí kí wọ́n bí yàn ṣé ọ̀nà ìṣẹ̀lẹ̀ ibu ṣé nǹkan ọ̀nà ṣe àbí ẹ̀ ṣe pàdé lórí ẹ̀yìn. Ìbéèrè náà sì ni. Ṣé wá rí àwọn nǹkan míì wà tí wọ́n ṣe bí Ìjẹ̀ṣà ṣépè tí ì ṣépè?
Ọlọ́run tó sọ mi láti ní ìyá mi wá títí di ọjọ́ tèmi, ọba tí ò jẹ́ kí n ti dòkú, àìmọye ìjì tó ti jà, àìmọye àìsàn, ṣùgbọ́n Ọlọ́run alààyè ó gbé mi borí. Nígbà kan mo ṣàìsàn, mo ní kó bá mi pe àwọn ọmọ mi, mo ti ń ṣe ìdágbére pé kí n ṣáà sọ pé ibi tí mo bá ní nǹkan sí, kí n má kàn kú bẹ́ẹ̀ sá torí àwọn ọmọ yẹn. Mo ní ọkọ mi bá mi pe àwọn ọmọ mi, ó pè wọ́n wéréwéré, wọ́n dé. Ṣùgbọ́n nípa ògùn Ọlọ́run alààyè, Bíbélì mi sọ fún mi wípé èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè. Ọlọ́run alààyè wò mí sàn, ó mú mi lára dá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tí kì í ṣe Ọlọ́run òkú. Mo dúpẹ́ pé nítorí pé ọba tí ò jẹ́ kí ìdòkú, tí ò jẹ́ kí ìdọ̀fọ̀. Mo tún wá dúpẹ́ lórí àwọn èso ayọ̀ mi nípa àjọ̀dún tọjọ́ tèmi. Mo dúpẹ́ lórí àwọn àbúrò mi, lórí àwọn ẹ̀gbọ́n mi, lórí àwọn afẹ́nifẹ́re mi. Mo gbé Ọlọ́run alààyè ga. Mo ní Ọlọ́run níbi alààyè mímọ́. Mo yìn ín, ọba tó wà pẹ̀lú mi, ọba tí ò fi mí sílẹ̀, ọba tí ò kọ̀ mí, ọba tí ò dojú àdúrà tì mí. Mo yin Ọlọ́run lógo nítorí pé ó ń gbọ́ ti tèmi. Mo dúpẹ́ nítorí pé mi ò sí Ọlọ́run òkú. Mo dúpẹ́ nítorí pé Ọlọ́run alààyè, bí mo bá ṣe ké pé kò wo bí mo ṣe nípa ti ìyọ̀lẹ́ mi, ṣùgbọ́n Ọlọ́run ń gbọ́ ti tèmi, ó ń gbọ́ àdúrà mi. Mo fi ògo fún Ọlọ́run alààyè. Ẹ̀yin abiyamọ, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé bí ogun tilẹ̀ le tó, nípa agbára Ọlọ́run alààyè, a ó borí ogun náà. Lágbára Olúwa, á jèrè àwọn ọmọ o. A ò ní jẹ ogún ọmọ, èrè ọmọ la ó jẹ, torí ẹ̀dá tó bá jogún ọmọ, a jẹ́ pé ọmọ náà ṣaláìsí ni. Wá ní ìka ẹ̀kọ́ fún ìyá rẹ̀, kò ní jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan wa. Lágbára Ọlọ́run ọ̀gá ògo, ọwọ́ wa tó sẹ́ ẹ̀gúsí, òun náà ló máa jẹ ìyà ayọ̀ náà. Ẹ jẹ́ ká ní ìfẹ́ sí ọmọlàkejì wa. Kò sẹ́ni tó pé bí kò sí Ọlọ́run alààyè.